Ṣẹ́rí, most of our Nigerian politicians, especially our articulate àti obedient, they really focus on the negative side of President Tinubu administration. Ibi tí wọ́n focus sí nìyẹn. Wọ́n ò focus sí positive side. And no matter how it is, kò sí bí èèyàn ṣe dá tó, kò sí bí gọ́ọ̀mẹ̀ntì ẹnìkan ṣe lè dá tó tó ò ní ní negative side. But the positive, the policy of President Tinubu is yielding good results. I watched Uncle Dele Momodu yesterday on Arise Television, and I was like, what is really going on in this country? Yes, I'm not saying that you should praise President Tinubu, but for you to say that you don't know what is making the governors to decamp, to APC, especially, the governor that is in second tenure. Àìmọye governor tó yẹ pé second tenure ló wà tí wọ́n ní ìdìkan láti lose tó dẹ̀ cross wá sí APC. It's not because of anything, it's because of the performance. I challenge anybody, just tell me any president to perform the President Tinubu. Yes, there is some issue wà from the beginning because of the subsidy that he removed, because of the unification of Naira. He tried to remove the subsidy from dollar. But no, a lè máa subsidize dollar mọ́ fáwọn olówó tá a mọ̀ pé wọ́n lè afford it. That one is not a crime. And Atiku, Peter Obi, they all say so many things about these things. Ṣé ẹ má yẹ kí n tàn wá? Uncle Dele Momodu, ẹ tí rí anything ní the camp, no, ẹ tí rí. And to me, this is not about one party system. Ó ṣẹlẹ̀ ní time Ọbásanjọ́ náà. Tinubu ò pariwo pé one party system ni. Instead of that, ó continue legacy, ó jẹ́ ń build legacy. Even Ọbásanjọ́ ò fún ní wọn ò fún ní allocation tó yẹ kó fún for good 8 years, man yìí perform extraordinarily. Peter Obi tó gba allocation, tó gba everything, kí ni nǹkan tó achieve? Kí ni nǹkan tí Atiku Abubakar tó achieve ní Adamawa? This is the only president tí àwọn South East governor tí wọ́n rò pé this man have focus, ó jẹ́ ní future, ó jẹ́ ní agenda, ó níbi tó ń lọ. Kò tí ì sí president náà in the history of this country tó focus débi tó focus tó Tinubu. And you are saying that they are threatening them. They are not threatening them. Nobody is threatening anybody. Ṣé yóò tó wà ní, ṣé gómìnà tó wà ní second term ẹ̀ ni wọ́n threatening ni? No! Ó rí i pé ẹni yìí ó mọ̀ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ bí sọ̀rọ̀ ọkọ̀ lánàá, ó ní I cross to APC because of Tinubu, not because PDP is collapsing. Go and watch that interview on Arise Television. Mo máa play interview Dele Momodu fún wa very soon. Ṣẹ̀ṣẹ̀ ẹ má yẹ kí anybody sọ fún yín pé wọ́n mọ̀mọ́ threaten, wọ́n threaten anybody. Alex Otti ó lè má cross sí APC bó máa ṣe fún Tinubu. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ náà. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ẹ mọ̀ pé everybody mọ̀ pé economy ti wọ́n ti Tinubu ti stable economy, ó kù kó máa improve day by day. But Rufai Oseni, obedient, articulate, they only focus on the negative side. Nobody is talking about the positive side. And Tinubu has achieved a lot in terms of growing our economy. And economy Nigeria ti collapse totally. Ṣé òun ló ba Nigeria débi tí Nigeria bàjẹ́ dé yìí ni? Kò ní ṣe òun ló bàjẹ́ débẹ̀. Tinubu kọ́ ló bàjẹ́ débẹ̀. Ẹ dárúkọ àwọn Haúsá tó ti jẹ president in country tó ti destroy country economy yìí. Àmọ́ nǹkan tí Buhari ṣe, kọ́lọ̀ bá wa fọ̀rúkẹ́, kọ́lọ̀ bá wa foríjì. Àwọn tí wọ́n kó sí àwọn tó yẹ kó manage economy Nigeria, they are not competent enough. So if any northerners is tó ń try láti gather pé wọ́n fẹ́ win Tinubu 2027, they are just deceiving themselves. They don't know what they are doing. Ìwọ tó bá ń wo program mi ní last year, wàá mọ̀ pé mo criticize Tinubu lọ.
But now I can see improvement. Things is coming down drastically. But àwọn èèyàn ló tí jẹ́ kó affect ordinary masses. Àwọn èèyàn ló tí jẹ́ kó affect ordinary masses. Ṣé rice last year wọ́n yìí ta rice 93,000, 83,000. Now it's now 55. Wọ́n ta ẹ̀wà ní close to 250,000. It's now 70 to 90,000. So what are we now saying? What are we saying? And saying that they are capturing them, they are controlling them, they are controlling their mind. We all know that Tinubu is a politician. And that's why I said don't cite any politician. Tí Tinubu bá ṣe nǹkan kan tó make sense lẹ́nìí, mo máa jáde máa sọ̀rọ̀. But èyí tó yìí ṣe, yes, kò tí ì débi tó ń lọ, but we can see that this man is in the right path. Let's play the video of the Dele Momodu, because nobody is threatening anybody. Nobody is threatening anybody to cross to APC. Nobody. Even Soludo. You've not seen anything. Let's watch the video.
Is it your sense that the APC is cajoling and coercing opposition politicians to switch allegiance as the ruling party continues to ride high on these defections?
Yeah, what you have asked is the rhetorical question. You've already answered the question. It's a combination of cajoling, of coercing, of mesmerizing, and I'm beginning to feel that Nigerians have been jazzed by some politicians because the behavior and misdemeanor do not appear normal to me.
Eh?
It's abnormal. People who have no business whatsoever. Imagine a second-term governor. Where are you running to? What are you running away from? You know? So for me, it's a combination of so many things. But I believe, one, there are those who want more jollification. So those ones will go to where the action is. You know, the federal government of Nigeria is probably more powerful than the American president or the American government. President Tinubu is definitely one of the most powerful democratically elected presidents in the history of Nigeria. And I predicted it on a different platform in 2022 that this was going to happen. And that night, a lot of people fought with me that what do I mean that we're dealing with potential dictatorship. But it's clear that someone somewhere does not even want any competition in 2027. So they will do everything possible to make sure that there are no stronger candidates. And unfortunately, the masses in Nigeria are also hoodwinked very easily. They believe that, oh, you are just crying wolf where there is none. And they are telling me, oh, this one is a bad candidate. That the candidate that can take on this assignment is the one that they are trying to destroy, and the poor people are falling for it. That's why I said we have been jazzed. It's obvious. Once you see the ruling party attacking some particular candidates, and in this case, Alhaji Atiku Abubakar and my good friend, the former governor and former presidential candidate, Peter Obi, the way they are being attacked, disparaged on daily basis, you will know that between those two, there is something that the government does not.
How? Wait, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ báyìí náà. So Peter Obi máa jáde, á sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, àwọn tí APC members ò ní jáde láti counter ẹ̀ ni. Àbí kí ni Uncle Dele Momodu sọ? Even Uncle Dele Momodu ló fún ara ẹ̀ sọ wípé nǹkan tó bá fi lè mú Tinubu tó gba ticket APC, kò sí any politician tó lè mú mọ́. Because we know the kind of person he is. He is very competent in anything that he's doing. Àmọ́ nǹkan tí Tinubu achieve ní Lagos State. So every time ní Peter Obi máa ń jáde ló máa ń sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, just kókò tiẹ̀, just to relevant. Àtíkù náà á jáde, wọ́n máa sọ nǹkan tó jẹ́ pé àwọn táwọn náà lè ṣe nítorí pé àwọn náà lọ́wọ́ president o, wọ́n máa sọ pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀. And this president will come out and attack them and tell them, no, you guys are lying. They are not attacking anybody. They are telling them that they are lying. Because Peter Obi will always come out and say what is not. So Uncle Dele Momodu, Either you guys like it or not, you cannot say that APC should just fold their hand. Torí pé kọ́ wá bá máa sọ wọ́n lẹ́nu. Irọ́, èyí méjèèjì, APC, PDP, Labour Party, bóyá Labour Party ní kílókè ní o, bóyá ADC ló fẹ́ wà ní o, ẹ fẹ́ gba ipò lọ́wọ́ APC ní ẹ̀ẹ́dẹ̀ lè expect kan dúró kan máa wò yín. Wọ́n máa ẹjọ́ ń play politics ni. So I don't know why you people are now angry, because two of you are fighting and you are expecting one person to stop for you. It's not possible. So to me, APC are doing the right thing. Politics nìyẹn no, but in terms of government, tí nǹkan tí àwọn South East governor tí wọ́n rí, they are seeing performance and they have never experienced that kind of performance in their life. I'm telling you, because things changing drastically in terms of power. The only way tí mo rí pé Tinubu lack òun ní insecurity, ibẹ̀ ìjọba fẹ́ gbà mú Tinubu, and Tinubu need to do the needful. He need to do the right thing because insecurity is ó ti ń spread across. Ó ti ń spread across. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.